Aláròye máa wí o.
Gómìnà Adeleke ní kí ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ òun lọ́ọ́ rọ́ọ̀kùn nílé, èyí lohun tó ṣe. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọlá Adeleke, ti pàṣẹ pé kí olùrànlọ́wọ́ àgbà fún un lórí ọ̀rọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Senior Special Assistant on Civil Societies, Kọ́múrèdì Emmanuel Adébísí lọ́ọ́ rọ́ọ̀kùn nílé. Ẹ̀sùn tí wọ́n fi kan Adébísí ni pé ó gba ìrẹsì paliétífù àpò 70 lórúkọ àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nípìnlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n kò kó wọn jíṣẹ́. Ṣáájú ni akọ̀wé fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nípìnlẹ̀ Ọ̀ṣun, Emmanuel Olówù, ti sọ fáráyé pé gbogbo àpò ìrẹsì tíjọba ń kéde pé àwọn fún ẹgbẹ́ àwọn ni kò sẹ́ni tó rí i. Ó ṣàlàyé pé kò sígbà kankan tí ohunkóhun tíjọba lè fi ránṣẹ́ sáwọn dé ọ̀dọ̀ àwọn, bẹ́ẹ̀ ni àwọn kò mọ ibi tí àwọn nǹkan náà ń wọlé sí. Lẹ́yìn tí Adébísí ti kọ sórí ìkànnì ayélujára Facebook rẹ̀ pé àwọn ẹlẹ́tanú olóṣèlú ni wọ́n wà nídìí ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń lọ káàkiri pé ìjọba ti já ìwé gbélé ẹ̀ fún òun, ni ìjọba bọ́ síta pé àwọn ti dá a dúró lóòótọ́. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún gómìnà Adeleke, Mallam Ọláwálé Rasheed, fi síta ni gómìnà ti pàṣẹ pé kí Adébísí lọ rọ́ọ̀kùn nílé. Ó ní ọmọkùnrin náà yóò wà nílé títí dìgbà tí ìjọba bá gbọ́ àbọ̀ ìwádìí tí olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà, Alhaji Kazeem Akinleye, yóò ṣe lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ọ̀hún. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.